Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀kan làwọn, ọ̀kan làwọn ẹ̀ máa fi ṣètọ́jú kábíyèsí ọdún yìí. Olúwo orí ọba àkọrin wípé aláṣẹ lórí òrìṣà bàbá oṣù olúwo bàbá oṣù ẹni tó fojú fẹ́ tí ò gbọ́ bàbá ẹ̀ bàbá oṣù ẹni wọ́n mẹ́fà ẹni wọ́n méje ẹlẹ́nu méjì ṣeré mọ́. Kábíyèsí olúwo, ẹ jẹ́ ká kọrin fún wípé dàdúró tó orí ti dẹ́kun jẹ́ nínú dáa láti mọ̀ yẹn fọ́mọ ọdún 6 ìrẹ́lẹ̀ ó sì mi ò tọ́ mi àfojúsọ àfikún sọ afẹnusọ kò máa yé wọn rárá. Kó máa lọ bẹ́ẹ̀ nítorí olúwo ẹgbẹ̀rin bàbá ẹgbẹ̀rin ẹ máa kọrin wípé ẹ̀yin tí ń pẹ̀lú kábíyèsí o. Ẹ̀yin tí ń pẹ̀lú kábíyèsí gbogbo ilẹ̀ ó fara jẹ ká. Olúwo ẹ̀kọ́ kọrin wípé ojú ìwà ni yóò ṣe máa bùyọ̀ lódò lódò ńlá. Ìṣọ̀lá tó tún lé kó sí bí. Sábà wò wọ́n nílọ ẹ̀yìn lọ́kọ̀ ìyẹn ọ̀gá ẹ̀ kò ṣe fún wa rárá. Olúwo gbogbo ọmọ pẹ̀lú ẹ̀kọ́rin wípé o ta ló sọ pé òní bàbá. Ọ̀túnba ìwò ẹ bá mi gbé kábíyèsí lárugẹ. Ọ̀yá ẹ bá mi gbé àtàkùn kì í lárugẹ. Òun ní là ń gbé lárugẹ. Ẹ ṣe tọ́jú ṣàìmá ọmọ mẹ́ta. Olóògùn mọ́tò lóògùn mọ́. Olóògùn mọ́tò lóògùn mọ́. Ọmọ lọ́wọ́ náà àràjà àyíká ìjà àràjà. Ọ̀túnba ó wá lórí ọ̀túnba Síkírù. Bóyá oníkẹ́ ń bá wọn kọrin fọdún ó wípé oníkẹ́ ń wípé olú ìlú Síkírù ọ̀túnba ló sọ bẹ́ẹ̀ báwo lórí mọ́ lórí bẹ́ẹ̀ olórí bàbá gbọ́dọ̀ mọ́ nítorí pé olórí jẹ lórí lọ. Olúwo yóò máa dùn wọ́n ní. Yóò máa dùn wọ́n ní. Àwọn ṣẹjọ́, àwọn ṣèjọba, yóò máa dùn wọ́n ní.
Bá ò sí níbẹ̀, ìwà rẹ̀ ni ó dá lẹ́jọ́. Wọ́n bá lẹ́lẹ̀, bàbá lè ìwọ̀n bàbá ní ṣọ̀tọ̀ kan. Bọ́wọ́ mi ni kò lè bá ní, bọ́wọ́ mi ni kò lè bá ní ìjì tí a fẹ̀yìntì tí ó kà ní dúró, bọ́wọ́ mi ni kò lè bá ní. Ọ̀sán gangan làṣà gbé, ọ̀sán gangan làṣà gbé, òrùn máa dìjẹ́, ẹlẹ́wọ̀n òbí tàṣà ṣe, ọ̀sán gangan làṣà gbé. Alákànbí sọ fún ọ wípé a ó débi tí a fẹ́ dé, a ó débi tí a fẹ́ dé, ẹ̀ bá tẹnu bèbè kí ẹ tẹnu bàṣẹ, a ó débi tí a fẹ́ dé.
Sí ti bẹ̀rù. Ẹ wá jẹ́ ká sọ fún wa wípé nítorí ìbẹ̀rù. Mùsùlùmí ẹnu wọn ní ó pa wọ́n, ẹ̀ṣọ́ ti dá ẹ̀dẹ́kun. Ẹ̀jẹ̀ òróró tó bí lọ méjì lórílẹ̀ òkú ti kú ṣọ́ṣọ́ àsìkò ti tó. Ó sọ fún wọn aṣíwájú ẹ̀ṣọ́ rí òkúrú fórí káyé fi máa sọrí fún ẹsẹ̀ ẹ̀ṣọ́ òkúrú fórí káyé fi máa sọrí fún ẹsẹ̀ ẹnu wọn mẹ́fà ẹnu wọn méje ìwọ̀n ẹlẹ́nu méjì ṣeré mọ́. Ló máa fẹ́ nítorí bá dé ẹ ò ní sùn tó dọ̀la àlè kọrin bí ọjọ́ mẹ́ta láláì dákẹ́ kò sí kìíní kan tó lè ṣẹlẹ̀ àdúgbò rẹpẹtẹ. Ẹ̀ṣọ́ àgíríkì ẹ̀kún pápá ẹ̀kún tó lù gbogbo pápá tó tún wáyà ilé olówó lẹ́sẹ̀ ní ẹ̀kún tó dúpẹ́ àyíké alẹ́ àwọn tí yóò lówó tọwọ́ ìsìnkẹ̀ tó ti lówó kúnú lẹ́tọ̀ kò sí ní ọba wí ó fojú kan mẹ̀kúnnù ìṣe lórí àròjù kòkó kò mọ̀ wípé ìnílárí olúwa lórí tùmọ̀rọ̀ ẹ̀ka ẹ̀ má ẹ̀ka mi rárá tálákà lè ní ẹ̀yìn ara mi ó lè yí bírí ọlọ́mọ kó dọ̀là dájú ọkọ̀ sára olówó tó máa ṣí ọdún tó máa bò ọkọ̀ sára olówó tó máa ṣí ọdún máa bò ẹ̀ṣọ́ ọkọ̀ sára olówó jagunmólú pápá ọ̀nàrẹ́bù ẹ̀ṣọ́ àgbì ọmọ Musa Musa ọmọ Musa Musa. Ṣàìdá mi bọ́là ṣọ́nbẹ́ bí ẹ bá mi lùlù ẹ̀fún olóògùn ọkọ̀ olóògùn kọ́lá. Olóògùn bá olóògùn kọ́lá ọ̀pọ̀ lọ́wọ́ náà àràdà àlùbà yídà àràdà. Àràdà àlùbà yídà àràdà. Nítorí ṣàìdá ọlọ́wọ́ kan ẹkú àbọ̀ àsùnmọ̀ ọ̀yà ayé onípákó. Ẹ jẹ́ kí n ṣe nà sí àkàn ṣàìdá lọ́wọ́ ọ̀dọ́. Mo fẹ́ kó dùn mí nínú lọ́jọ́ òní. Orin tó fẹ́ràn jù láyé ẹ̀yẹ wípé lọ́dún sí wa. Aláwòrán bí ẹni rí ẹ tó ń yọnu lọ́dún sí wa. Aláwòrán bí ẹni rí ẹ tó ń yọnu. Ṣàìdá ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run òun náà máa rí. Ẹ̀dùn máa gbọ́, ṣàìdá tó sọ fún wa wípé. Akọni fún wa mi wípé ìyá bí.
Ìdá méjì tún máa ń pè lẹ́nìí kan ṣoṣo tí màmá bá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.